Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you once again. I really appreciate you guys for joining me on my channel. Don't forget, for any of your adverts, your support, or your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's get into today's amebo.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yẹ́lò gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣíà bọ́tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà Legacy Africana Market lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
Lórí ìròyìn àti ìkéde èyí tí ẹ̀ sanwó fún lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórí new naira note and old naira note ní ìlú Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu gave an advice to the CBN concerning this new naira note and this old naira note that is causing wahala. I mean, the CBN, there actually needs to be flogged. How can you get, I mean, collect over 2.7 trillion naira from Nigerians and you are printing only 400 billion naira new notes? How is that supposed to work or circulate? How is that supposed to work? Like, I don't understand. Now, the CBN are even saying that they don't even have materials to print the new naira note for now, that probably they will have to go abroad to go and print the new naira note. Ẹ rí i pé ti Nàìjíríà ti bá wọn ṣá. Ẹ rí i pé ti CBN ti bá CBN. And the way tán ṣe mú kánkánkánkánkán, you will think everything has been placed in order. Now, people can't even get their hard-earned money. They can't even get it to spend it. People are suffering. There's no fuel, and people can't even access their money because of their palaver of new naira notes. Yeah, Bola Ahmed Tinubu made a suggestion in saying that the CBN should probably allow the old naira note and the new naira note to coexist for probably 12 months in order for businesses of people not to die down, in order for people, for all this hardship to come to an end, that that is how it is done in developed country. If you want to give a deadline for a new note in other developed country, they give them time, probably a year, 12 months. But in Nigeria, it's just less than 3 months. And even the new naira note is not even printed much. Ẹ print owó díẹ̀, ẹ dẹ̀ gba owó púpọ̀ wọlé. Ṣebí owó tó yẹ kẹ́ ẹ print yẹn, ó yẹ kó pọ̀ ju owó tó wà níta tẹ́ ẹ expect gan lọ. The printed money should be even be more than The old naira note that is outside. That is how it should be. It should be that people should be able to take their old naira note, go to any bank and exchange it for the new naira note. That is how it's supposed to be. That is how it is done in developed country. Not for you to tell people to bring their old naira note out and you are not giving them, they are not getting the new naira note to spend. How will people survive? People that do day-to-day businesses, that it is their profit that they use to eat. How do they survive? How do you want them to survive with this hardship? People are frustrated. People are frustrated. And you keep giving excuses because of the election or whatever or this and that. Is this not even the new avenue for the politicians to even bribe people to bring out their own naira notes and give it to people? Will collect it now because they are frustrated. They don't have access to their money in the bank. They don't have money. The bank are saying the CBN are giving them only 1 million naira for a whole week. How is it supposed to work? People should be able to take their old naira note to the bank and get and exchange it for the new naira note. That is how it's supposed to be. Bó ṣe yẹ kán ṣe nìyẹn. Ẹ print you are introducing a new naira note, but you print only limited copies. And you are collecting all the old money, the old naira note. The one that you are bringing out should be more than the one that is that the old one, so that it will make it go round. Now, people are frustrated now. People are really, really frustrated. Ebi ń pa àwọn ènìyàn. People don't even, okay, give us the money, our money in the bank. You are not being able to give us. Old naira note, new naira note, we no see. Our old naira note, we no see. How will people survive? But I think the suggestion of Tinubu is quite okay. Let the old naira note and the new naira note coexist. Okay, not for that 12 months anyway. Probably 6 months or thereabout. At least to make the new naira note circulate. Till now, some people have not laid their eyes on that new naira note. A lot of people have not even laid their eyes on that new naira note. I wonder where the people that, owambe parties. I wonder where the people that exchange money here, àwọn aṣẹ́wó tó máa wà ní party. Yorùbá call them aṣẹ́wó. I don't know the English for them anyway. The people that change, I mean, that changes money at parties, at Owambe parties, for people to spray. I don't, that is the only place you will see new naira notes. Where those ones are getting it from, we don't know. I'm not sure it's from the bank anyway. I'm not sure it's from the bank. Because according to someone, to a source, they say they have a way that they get, aṣẹ́wó people used to give new notes. That the bank, have you gone to the bank to collect new notes before? They don't have. That it is the CBN, that they have a sector at the CBN where they buy that money from. That it is not just the local banks that they get those new notes from. That they have a section at the CBN where that business is being conducted. That is what a source said anyway. So what me I don't understand is, it is a good suggestion to allow the old naira note and the new naira note coexist, probably for 3 months or 6 months, to make the old, so that for you people to have enough time to print enough new naira note. How can you be thinking about going abroad to go and print new naira note abroad? Anyway, enough of this matter anyway. I just think that suggestion of Tinubu is a little bit concerning the hardship people are going through right now. I think it's a good suggestion. Personal opinion, no be by force me you accept am. Let's move on. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one. No, just order. They are the herbal remedy for any of all these things.
Any of all these things, àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Wo. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation. I was contacted by some elders to come out to do a debunk. You know, there's a news that is going around that Bami, Ooni of Ile-Ife, he acted in a movie that news that has been going on for days. Even though I know it isn't, it's not so, because I even spoke to the director of the said movie anyway. But then I just thought of, even when I was contacted to come out to do a debunk, stating out the truth about the matter, I was like, ah, ẹ̀yin daddy mi, ṣé ó nídìí ṣá? Ẹ jẹ́ káwọn èèyàn, I just love the way people wallow in their ignorance. Let people continue to be saying whatever they are saying and stuff like that. Ṣebí tí movie ọ̀hún bá jáde, ṣebí wọ́n dẹ̀ rí wípé kò sí nǹkan kan tó jọ, documentary lásán ni tẹ́ni yẹn kàn tiẹ̀ mú extract nínú ẹ̀ tó fi sínú movie, ẹni yẹn kàn fọ́ forúkọ bàbá fi publicize movie yẹn lásán ni. Ṣebí tí movie ọ̀hún bá jáde, ṣebí àwọn èèyàn máa rí wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé ẹ ṣàmọ̀ pé bàá mi ológo ni, ẹni tó bá ní ògo bẹ́ẹ̀ yẹn, kò sí káwọn èèyàn má máa sọ oríṣiríṣi pé let them just wallow in their ignorance and stuff like that. But they were like, no, no, rárá o, bọ́ síta o, lọ debunk ẹ, lọ sọ bọ́rọ̀ ṣe jẹ́ o and stuff like that. Ó ti tó time láti bọ́ta láti sọ̀rọ̀ lé lórí. Ẹ mọ̀ pé láti jọ ọjọ́ ìtàn, that they been saying it, I've just been looking at it and stuff like that. Kò kàn mí. Ìgbà tẹ́mi ti rí lèmi ṣe investigation lé lórí ẹni tó tẹ̀ tó ṣe movie ọ̀hún, àwọn tó wà nù ẹ̀. Mo ìkan bá mi sọ̀rọ̀ pé ah, rárá, kò rí bẹ́ẹ̀ o. But èmi kàn feel pé wo, jẹ́ káwọn èèyàn máa rojọ́ lé lórí jàre. Even if Kábíyèsí acts in the movie, I know it's going to be about promoting our culture, because that is what Bami is all about. That is what it's all about. And then he wouldn't have even be the first king to act in a movie and stuff. Even Alaafin, the late Alaafin, did something similar. So èmi ò rí big deal tó wà nínú ẹ̀ láti wá rojọ́ lé lórí, lèmi ò ṣe sọ anything láti jọjọ́ ẹ̀. But then since wọ́n ti pè mí pé kí n bọ́ta kí n sọ̀rọ̀ lé lórí, and this is where it goes. They said it is not so, that it's not as if Kabiyesi acted in any movie. Which movie will Kabiyesi? I mean, even you people that are saying it, I mean, ẹ lo làákàyè yín now. Èló náà fẹ́ san fún Kábíyèsí, àbí? I mean, ẹ lo làákàyè yín. And it will even be about promoting our culture. And yet, the set producer just came to Ife to interview Baba on the cultures of Ile-Ife and about Orishas and stuff like that. So in that movie, ẹni yẹn kàn tiẹ̀ mú a little extract from that interview, from that documentary. That person did a documentary for Kabiyesi, ní palace. Ó ṣe documentary, and Kabiyesi is not the first king that a documentary will be conducted. Even on Sijuwade, a documentary was conducted. Many documentaries, many, many ones. If you don't believe, I can bring it. Many ones was done. And also Alaafin, also many kings in Yoruba land, people do documentary on them several times. People go to interview them. People do documentaries and stuff like that. So this documentary was about Ile-Ife and the cultures and customs about Ife and some festivals and stuff like that. So in the person making a movie, the person just extracted a little from that documentary and placed it in his movie. It's about promoting the culture in customs. So ẹni yẹn kàn tiẹ̀ mú extract nínú documentary tó ṣe yẹn, ó fi sínú movie ẹ̀ ni. Kò kí ń ṣe pé Kábíyèsí act movie rárá rárá, kò sí nǹkan kan tó jọ. Kábíyèsí never acted any movie. He never acted any movie. The person just came, I think it was even 2019 or so, tó kọ̀ wá ṣe documentary nílé Ifẹ̀ ni, tó dẹ̀ interview bàbá. So later ló ṣe movie, ó kọ̀ mú, he just took a little clip from his documentary that he conducted and placed it in his movie. So it's not as if Kabiyesi acted any movie. So it's a false news. And the story coming out is just the way for the producer or the director, just to promote the movie, just to publicize the movie. And he himself is quite sorry about it anyway. Ó sọ pé òun wà sorry because he didn't know people will blow it out of proportion and people will started dragging and start bullying Kabiyesi for it. He did not know. And I'm going to, I believe him that he did not know. Innocently, what he did was innocently done. Kò ń ṣe pé bóyá ó mọ̀ọ́mọ̀ ṣe láti fi yẹpẹrẹ kábíyèsí, láti jẹ́ kí àwọn èèyàn máa fi máa bú kábíyèsí, láti máa jẹ́ kí àwọn èèyàn máa fi máa drag orí àpèrè rárá. Kò ń ṣe pé bóyá ó mọ̀ọ́mọ̀ ṣe. So mo believe pé ó sorry ní tòótọ́. Òun kò fẹ́ fi tajà ni. Kò mọ̀ wípé àwọn èèyàn máa wá blú ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bully bá, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bú orí adé, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣi. Òun ò mọ̀, kò ró lọ bẹ́ẹ̀ rárá rárá. Ká ní pé òun gan ti fi ọ̀rọ̀ wé àwọn àgbà ni, kò bá ti má rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n innocently ni nǹkan tó ṣe. So he said he was sorry about that. So Kabiyesi never acted in any movie. No, no, no. And even if he did, frankly speaking, not because he's my baami, I don't see anything wrong. It's going to be about promoting the culture, the customs about Ife, about Yoruba land, about Káàárọ̀ Oòjíire. That is what Kabiyesi is all about. And that is it. Iṣẹ́ tẹ́ rán mi, mo ti jẹ́ o. Àti wípé gan ṣẹ̀fù pé wọ́n àwọn èèyàn One of ẹ̀ṣẹ̀ wípé wọ́n ń bú kábíyèsí lórí social media, wípé wọ́n ń sọ̀rọ̀ sórí adé, wọ́n ń wọ́ orí adé nílẹ̀. Àwọn tí wọ́n tó nǹkan, tí wọ́n jámọ́ kankan, àwọn tó tẹ̀ ń ṣọmọ Yorùbá, wọ́n ń sọ̀rọ̀ sórí àpèrè, wọ́n ń drag bàbá lójoojúmọ́. Ẹni tó fà á is Olori Naomi. Ó wà nínú ẹ̀ṣẹ̀ tí ex Olori Naomi tó ṣe àwa ọmọ Ilé Ifẹ̀, tó ṣe àpèrè Oòduà, tó ṣe àwa ọmọ Ilé Ifẹ̀, because òun ló jẹ́ kí àwọn ènìyàn, àwọn tí wọ́n já mọ́ nǹkan kan, kán bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sórí adé, kán máa sọ̀rọ̀, kán máa ṣẹ́ èpè forí àpèrè yẹn. Nítorí ẹ̀, òun ló kọ̀ sí. Ó wà nínú ẹ̀ṣẹ̀ tó ṣe àwa ọmọ Ilé Ifẹ̀ dọ́là, tó ṣe orí àpèrè Oòduà dọ́là. Fact lẹ́ ń gbọ́ lẹ́nu mi. Anyway, I'll see you guys. Let's move on. Toyin Abraham, we all know who Toyin Abraham world best is. Ìyẹn aya Ajéyẹmí Kọ́láwọlé. Mọ̀mísí Ireolúwa fúnra ẹ̀ came out and posted this picture talking about, you can even see someone mix a picture where she was crying and mix a picture with Tinubu's picture and actually wrote RIP actress Toyin Abraham death news. All because she came out to show a support for Bola Ahmed Tinubu, which is, frankly, I'm like, this is way too much. How can you wish death on someone just because she's rooting or she's showing support? Just because, are we, like, I don't get it. Don't we have freedom of association? Freedom to choose whoever we want to choose? Freedom to support whoever we want to support? She's not saying that you should go and support who she's supporting or you should go and vote for who she's voting for. This is her just choosing who she believes can do it for her. Not necessary that you should follow in her footstep. She's not forcing you. She's not forcing anybody down your throat. And to top it all, how can someone wish her death? Owó like kó wo èèyàn báyìí, kó dẹ̀ ṣe kí ni, kó dẹ̀ ro ikú, kó ro ikú sí i, kó dẹ̀ gbé picture ẹ̀, kó dẹ̀ kọ RIP sórí picture ẹ̀. This is too much. This is too, too much. Tóyìn ò ní kú ikú kankan àfi yíyè. Kó o dẹ̀ rokú séèyàn nítorí wípé ó support Bọ́lá Ahmed Tinubu. Kí ló dé? Kí ni Tinubu tiẹ̀ ṣe gan-an náà tó wá le tó yẹn? Kí ni Tinubu ṣe gan-an tó wá le tó yẹn? Yorùbá ló pòwe pé kò lè burú fún ẹni títí títí kó má kòyàn kan mọ́yàn. Tí kò bá da fún wọ, ṣé dandan ni kó má da fẹ́lòmíì ni? Tí wọ́n bá hate ẹ̀, ṣé dandan ni kéèyàn hate ẹ̀ ni? Because you hate him, so everybody should hate him. Because you are not choosing him, so everybody should not choose him. Your choice is your choice. My choice is my choice. Your choice is your choice. So far, I am not forcing my choice on you, and you are not forcing your choice on me. I have the right to vote for whoever I want to vote for. I have the right to choose whoever I want to choose. I have the right to support whoever I want to support. I am not forcing you. It is my right. You have your right too. We all have our individual rights. To be attacking people, to be wishing people death because they support Tinubu, abi because they choose Tinubu, it is getting out of it. It is way too much. Ká bẹ̀rẹ̀ sí ní máa rokú síra wa nítorí pé kí ni? Kó wá rokú sí odidi ọmọ ènìyàn ikú, kó wá gbé picture ẹ̀, kó wá kọ RIP, kó rokú sí. Uh-uh. This is too much.
Gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ fi àdúrà ran Tóyìn lọ́wọ́ pé kò ní kú ikú kankan. Ẹni tó kọrú eléyìí, tó jí níjì, tó lè gbé picture ẹ̀, tó pic smith ẹ̀, tó dẹ̀ kọ RIP sórí picture yẹn, rárá rárá, ó yẹ kí wọ́n dá èpè yẹn padà sórí àti ààrẹ ọmọdọ́mọ ẹ̀ ni. Nítorí pé kí ló ṣẹlẹ̀? Ó support Tinubu, and so what? Because she's a celebrity does not mean she has no right. She has her own right. If you make her your role model, that is your cup of tea. She's not forcing to be anybody's role model. All the celebrities, none of them are forcing to be anybody's role model. And frankly speaking, each of us should be our role model. Choosing other people to be your role model is your cup of tea. Wọn ò tọ́nà wá sílé ẹ pé kó fà wọ́n ṣe role model ẹ. And they are not forcing anybody to show support for who they are showing support for. If you choose to. And they all have their individual rights. Gbogbo wọn ni wọ́n ní right wọn individually. Kò kí ń ṣe dandan kó support ẹni tó bá support. Wọ́n ní right àti choose, wọ́n ní right àti vote fún ẹni tó bá wù wọ́n. Tó bá choose ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí, ìyẹn ò wá ní pé kó wá máa ro ikú sí wọn. Kẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ máa attack wọn, kẹ́ máa kọ odidi RIP, kó ro ikú séèyàn. Kí ló dé? Kí ló lè tó yìí? Kí la gbé? Kí la jù? Lórí kíni? This is too much. Is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí, san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ti fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi. Any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ náà máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé, san díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed. I am guarantee you that your money is 100% safe. I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on song. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small instrumental payment till your money complete, and they will go and deliver the car for you.
As a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +2348027534188, +2348027534188. They are also on Instagram, Glazers_automobile.